Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Quick one. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tẹ́ wà ní Naija, lọ́kùnrin lóbìnrin, ẹ kì í fẹ́ matchmake, ẹ ń fẹ́ matchmaking, or ẹ kì í fẹ́ kẹ́ kọ́ matchmake yín mọ́ àwọn tó wà ní Nàìjíríà? Specifically, ẹ máa ń béèrè nípa pé ẹ fẹ́ àwọn èèyàn ní abroad. Mo ò ní tàn yín. Kí obìnrin tó lè ní ọkùnrin tó wá tó ń gbé l'abroad fún relationship, ìwọ náà á ti débì kan tó dé ní life ẹ. Bóyá ìwọ gan ní visa, ìwọ gan lè travel on your own. Ẹni obìnrin kò sí level ẹ tó bá wà ní Nàìjíríà, ọkùnrin ìlú yìí àbí ọkùnrin diaspora, wọ́n máa ń wò yín bí liability ni. So tó bá ti táwọn ọkùnrin yẹn bá ti ń bọ̀, wọ́n á ti máa sọ wípé àwọn ò fẹ́yàn from Naija o, àwọn ò fẹ́yàn from Naija o, àfi tó wáyé pé táwọn bá délé, táwọn bá máa lọ do. Àwọn obìnrin náà ní àwọn ò fẹ́yàn from Naija. Àwọn obìnrin tí ẹ̀ máa ń sábà ṣe kinní kan, àwọn obìnrin ò kí ń mind èèyàn láti ìlú míì, but Nàìjíríà, wọn ò kí ń fẹ́ Nàìjíríà rárá. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀ kí ń fẹ́yàn láàrin ara yín níbẹ̀. Àwọn, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín. Tẹ bá rẹ́ni tó ń ṣe matchmaking, ẹ mọ̀ pé mi ò mọ̀rọ̀ pa. Tẹ wà ní Naija, tó bá ní visa fúnra ara ẹ̀, fine, tó lè travel on your own, fine. But tó o bá ní visa, tó bá wà ní Nàìjíríà, téèyàn kan bá gbowó lọ́wọ́ ẹ̀ pé òun máa bẹ́ ẹ wọ́kọ l'abroad, irọ́ ló pa fún ẹ, irọ́ ló pa fún ẹ. Àwọn ọkùnrin abroad kì í fẹ́ date yín because wọ́n máa ń wò yín bí liability. Èyí tó bá jọ́kùnrin nínú yín, wọ́n máa ń wò bí olè, bẹ́ni tó fẹ́, àwọn obìnrin á máa wò bí olè, bẹ́ni tó fẹ́ gbẹrù lórí àwọn. Wọn ò tiẹ̀ ń fẹ́ bá yín ní nǹkan kan ṣe pọ̀ because wọ́n ti so ní this dirty mind against you guys to the extent wípé táwọn bá ní nǹkan kan ṣe pẹ̀lú yín, ẹ máa lo oògùn, bóyá bẹ ṣe ń lo káyámátá. In fact, wọn ò fẹ́ bá yín sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n máa ní torí wọ́n ti ní understanding wípé ìgbà míì tẹ́ bá bá wọn sọ̀rọ̀ lórí fóònù, ẹ lè lo àṣẹ sí ẹnu bá wọn sọ̀rọ̀. Good evening, Mr. Amos. Ẹ lè lo àṣẹ sẹ́nu bá wọn sọ̀rọ̀. So tó bá fẹ́ ṣe matchmaking lọ́dọ̀ tèmi tó wá láti Naija, o ò lè ríyàn ní diaspora, àfi tó bá mọ̀ pé o ní visa. Tí wọ́n fúnra rẹ̀ bá ní visa tó o lè fi travel on your own, fine. But tó o bá ní visa, má tanra ẹ̀, o ò lè ríyàn ní diaspora, o ò lè rí, o ò lè rí. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, pàápàá ẹ̀yin ọkùnrin, obìnrin, ẹ send the details yín sí mi ní orí +447404851234. Tẹ́ bá ti ń send details yín sí mi, ẹ fi age, location, ìlú tẹ́ ti wá àti marital status yín, bóyá ẹ ti marry àbẹ́ ẹ ti marry, àtobìnrin náà, ẹ send ẹ sí mi lórí WhatsApp, +447404851234. Ẹ̀yin tẹ́ wà in diaspora, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, àwọn ará diaspora ò fẹ́ yín, wọn ò fẹ́ yín. Tó bá rí ibi tó ti ń ṣe matchmaking, tó bá sọ yẹn kó máa bá yẹn wá ọkọ ní diaspora, wọn kàn máa gbowó ẹ̀ ní. Ṣé mọ̀ pé mi ò ní, wọ́n máa gbowó ẹ̀ ní. Wọn ò fẹ́ yín. Olódùmarè ń gbọ́, wọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú yín, àfi tó bá ní visa. Tó bá ní visa tó ń travel fúnra rẹ̀, má bẹ wáyàn. But tó o bá ní visa, gbàgbé ẹ̀, o ò lè ríyàn from diaspora, o ò lè rí. Wọ́n lè, o lè wá rí kán wá keep ẹ, tó bá délé kó wà bí ẹni tó máa dó kán tó padà bọ̀ pé fífẹ́ serious, wọn ò lè rí anything serious from diaspora. Má jẹ́ kí n tàn, èmi ò kí ń pààyàn, mi ń purọ́ tọ̀yàn. Ìyẹn one. Two, mo ní brother kan tó ti jẹ́ neighbor mi rí. Ìgbà táwọn àti ìyàwó wọn fẹ́ra wọn, tá a fi kúrò ládùúgbò yẹn, wọn ì tí ì bímọ. Wọ́n ti fẹ́ ìyàwó wọn á ti tó almost 30 years, wọn ò bímọ. Wọ́n wá kàn sí mi ní orí WhatsApp lẹ́yìn, wọ́n pè mí, wọ́n láwọn sọ nọ́mbà mi nìkan kan. Wọ́n ní à, wọ́n á níyàwó yín yẹn ń kọ́? Wọ́n ní ó sì wà nínú ilé àwọn níbi táwọn kọ́lé sí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti wà níbòmí, àwọn ti bímọ. Brother tí mò ń sọ yà ti máa súnmọ́ bí 60. Yìí tí mò ń fàyọ ni wípé ẹ̀yin ọkùnrin, ẹ yé waste time ara yín. Tó bá ti mọ̀ wípé o ò ní problem, bóyá ìyàwó ní problem àbí kò ní problem, Ọlọ́run ò sọ pé for better for worse kò dúró ti ìgbà tó máa tó èjì yẹn. Bọ̀dá yẹn ṣẹ̀ lóun bímọ. Ẹ wá wo nǹkan tí mo sọ fún. Ọlọ́run ò sọ wípé kò dúró dìgbà yẹn.
Tí obìnrin ò bá bímọ, obìnrin sì lè rí ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ àdúgbò. Obìnrin máa ráàánú gbà. Àwọn míì tiẹ̀ máa ń ṣe débi wípé wọ́n máa ń fi ọmọ jì wọ́n. Àwọn àbúrò wọn á fọmọ jì wọ́n pókè, máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi tọ́wọ́, wọ́n á fọmọ yẹn jì ẹ̀gbọ́n wọn lóbìnrin. Bí ọkùnrin ò kí ń ráàánú gbà when it comes to ọmọ, o ò lè afford láti sọ pé ìyàwó mi ò bímọ, for better for worse. Irọ́. Tó o bá ti dúró, tó ti rí pé wọ́n kọ́ ló ní problem, ìyàwó kọ́ ló ní problem, ọbọ̀ tẹ̀ jẹ́ ìyàwó ló ní problem, lọ dọ́gbọ́n kó o lọ bímọ. Obìnrin máa ń ráàánú gbà bí ò bá rọmọ bí, ọkùnrin ò ń ráàánú gbà. Èmi ṣé èmi sì máa ní pé àbúrò mi kan ò bímọ lọ́kùnrin, màá wá mú ọmọ mi lọ fi jì í? Kò possible. But àbúrò mi ò bá bímọ lóbìnrin, mo sì lè jẹ́ káwọn ọmọ mi máa ṣe sí. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ń ráàánú gbà. Níbo ló ti fẹ́ rí time láti máa tọ́mọ lọ́mọ? Lọ dàbí ọgbọ́n, má jókòó tóbìnrin 5, 6 years kò bímọ, ó wálé ẹwà better for better for better for òfò ni. Torí obìnrin lè ráàánú gbà lọ́wọ́ àwọn family àbúrò, ìwọ ò lè ráàánú kọ̀ọ̀kan gbà. Ẹ wá mọ nǹkan tó wá ṣe. Tó bá dẹ̀ ti wá rí wípé ó dúró tóbìnrin kan gbogbo ìgbà, tó dẹ̀ ní girlfriend, o girlfriend ẹ ò rí oyún ní, kò lóyún àdárọ̀ dalẹ̀, ó wá dídì lọ fẹ́ obìnrin kan, ó wá sọ wípé òun bímọ fún ẹ, kó o tó lè yọ ayọ̀ ọmọ yẹn, lọ ṣe DNA, lọ ṣe DNA. Nítorí pé bọ́rọ̀ bọ̀dá ìṣerìn, ẹni tó fẹ́ǹsì widow ni, widow tó dẹ̀ láwọn ọmọ mẹ́ta ni. Bọ̀dá yìí kò jẹun kánú. Lóòótọ́ ni mò ń sọ. Tó bá wà bí kò máa gbọ́, kò ń ṣe ẹni ebi ò pa wọ́n bẹ́ẹ̀, wọ́n ń ṣe ẹni tó lówó lówó, wọ́n kàn wà òkè, torí oní business kéékèèké ni wọ́n. Nígbà tí mo rí wọn lórí WhatsApp, àánú wọn ṣe mí. Now, nígbà tó bá tún wá máa ṣerú nǹkan báyìí, wá tún wá lọ fẹ́ ọlọ́mọ mẹ́ta tọkọ ẹ̀ kú, táwọn ọmọ yẹn dẹ̀ sì kéré. Àwọn ọmọ yẹn ló máa sìn tó máa fi kú. Irú obìnrin yẹn ní tó máa fi ṣe, tó máa fi lọ ṣe DNA ní wípé obìnrin tó ní àwọn ọmọ mẹ́ta tí ọkọ ẹ̀ kú, ìwọ ọkùnrin yìí tó dẹ̀ ti wà pẹ̀lú obìnrin, tó dẹ̀ ti lóbìnrin, tí ò dẹ̀ bí ọmọ kọ̀ọ̀kan síta, tóbìnrin ò gbé oyún wá bẹ́ẹ̀ rí pé òun lóyún. Mo ti mọ bọ̀dá yìí sí àti over 30 years, tó wá dọ̀sán, tó di òru kan, tí ọlọ́mọ mẹ́ta tọkọ ẹ̀ kú wá sọ pé òun bímọ fún ẹ, lọ ṣe DNA ọmọ yẹn, because ọlọ́mọ mẹ́ta tọkọ ẹ̀ kú yẹn, ó fi ọmọ yẹn, ó lè fi ọmọ yẹn dẹ́ngẹ̀ fún ẹ, kò lè máa bá gbọ́ bùkátà. Definitely, àwọn ọmọ tó máa sìn dọ́jọ́ kú nìyẹn. Irú ìwọ ọkùnrin tó bá find ara ẹ ní irú situation bẹ́ẹ̀ yẹn, tó wá pàdé ọlọ́mọ mẹ́ta táwọn ọmọ yẹn sì kéré, tí bàbá àwọn ọmọ yẹn dẹ̀ ti kú, wàláì, tó bá bímọ fún ẹ, ẹ gbọ́dọ̀ jọ gbé. Ó better kó dúró sọ́dọ̀ ìyàwó ẹ tó jẹ́ àgàn yẹn, kó má tibẹ̀ máa tọ́jú ìyàwó, tọ́jú ọmọ tán bí fún ẹ. Nítorí tí ò bá ní bá obìnrin yẹn gbé, obìnrin yẹn náà ò ní bímọ fún ẹ. Obìnrin ní ète. Kì í ṣe pé ó nífẹ̀ẹ́ ló ṣe bírú ọmọ yẹn fún ẹ. Ó bí ọmọ yẹn fún ẹ kó lè bá tọ́jú àwọn ọmọ mẹ́ta tí ó fi tọkọ ẹ fílẹ̀ ni. Kò sífẹ̀ẹ́ kankan bẹ́ẹ̀. Ìgbà tí mò ń sọ̀rọ̀ yìí fún wọn pé ẹ lọ ṣe DNA, mo sọ fún wọn, mo ní bá wù yín kẹ́ sọ fún ìyàwó yín o. Mo ní mo máa padà bọ́ síta wá sọ. Mo ní máa bọ́ síta wá sọ, torí àìbá mọ̀ wọ ọkùnrin tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí. Mi ní kò ń ṣọmọ ẹ̀ bẹ́ẹ̀. Ọkùnrin tó ti dúró for over 30 years, tí wọn ò gbé oyún pàdáwìrì wá bá pé wọ́n lóyún, tí wọn ò gbé oyún pàjáwìrì wá bá pé wọ́n lóyún, ìyàwó ilé ò dẹ̀ lóyún àárọ̀ dalẹ́ rí, kò dẹ̀ bímọ síta, ó wá jàjà pàdé widow tí àkọ́bí ẹ̀ ò tí ì, widow ọlọ́mọ mẹ́ta táwọn ọmọ yẹn dẹ̀ sì kéré, ìyàwó wa lòun lóyún, wọ́n wá ṣẹ̀ bímọ. Mo lọ́mọ yín kọ́ náà ń fún lọ́yàn lọ́wọ́. Tó bá find ara ẹ nírú nǹkan báyẹn, lọ ṣe DNA, lọ ṣe DNA kó lè wà sure pé ìwọ ló actually ní ọmọ yẹn. Tó bá tún wá find ara ẹ nírú nǹkan báyẹn, èmi mo níbi tí mo jẹ́rìí àwọn obìnrin dé, tó bá jẹ́ wípé bọ̀dá yẹn ò fẹ́ gbé, tí irú ọkùnrin bẹ́ẹ̀ ò bá fẹ́ bá obìnrin gbé, kò ní keep oyún yẹn. Tí obìnrin bá rí pé ọkùnrin yẹn ò lè ṣe nǹkan kan, torí bọ̀dá yẹn rọ̀ díẹ̀, ó gentle díẹ̀, tóbìnrin bá rí pé ọkùnrin yẹn ó jẹ́ nìkan tí ò ní nǹkan kan tó fẹ́ add sí life òun, kò ní keep oyún yẹn. Tóbìnrin bá wá keep oyún yẹn, Ó máa ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ mú jáde. Bọ̀dá yẹn ló máa tọ́jú àwọn ọmọ yẹn tó máa fi kú. Ayé tó máa ìtọ́jú tó máa ṣe fún àwọn ọmọ obìnrin tí ọkọ ẹ̀ kú yìí, ó máa ju ìtọ́jú tó máa ṣe fún ọmọ tó bí fún lọ. Tẹ bá wà ń bí, ẹ lọ ṣe DNA. Tẹ bá ṣe DNA gan, tẹ bá ní ọgbọ́n tẹ fi máa padà lọ sí ọ̀dọ̀ ìyàwó yín tí ò bímọ, tó dẹ̀ sì wà nínú ilé yín, ẹ padà lọ síbẹ̀, ẹ máa tibẹ̀ máa tọ́jú ọmọ tán bí fún yín. Otherwise, bùkátà tẹ lọ tọrùn ara yín bọ̀, ẹ lè láfọrí tẹ máa fi kú. Bùkátà tẹ lọ tọrùn ara yín bọ̀, ẹ lè gòkè, ẹ lè bẹ́gbẹ́ mu. Ibi tẹ Ọlọ́run ṣe é dé fún yín, ẹ lè jù bẹ́ẹ̀ yẹn lọ, torí ẹ̀yin lẹ máa tọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ọmọ kékeré yẹn wọ́n fi jù yín lórí ni. Imagine ẹni tó bímọ mẹ́ta, àwọn obìnrin, ẹni tó ti bímọ mẹ́ta tọkọ ẹ̀ kú, tó dẹ̀ pé àkọ́bí ọmọ tó bí fọ́kọ ẹ̀ 10 ni. Ẹ bèrè lọ́wọ́ mi pé ọmọ ọdún mélòó ni ìkẹta máa wà? Àkọ́bí tó wà nínú ọmọ mẹ́ta tó bí 10 years ni, ọmọ ọdún mélòó ni ìkẹta máa wá wà? Èyí tó wá bí sọ́wọ́ nísìnyí, ọmọ ọdún mélòó ló bímọ lé? Obìnrin yẹn mọ nǹkan tó ń ṣe. Mi ì fẹ́ dárúkọ yín. Tẹ́ ẹ̀ bá lọ padà sọ́dọ̀ ìyàwó yín tí ò bímọ yẹn, ẹ inú ilé yín ló kúkú ń gbélé ló ń gbé. Ẹ ti gba káńpẹ́, yín méjèèjì ò lè bímọ fúnra yín bọ́. Ẹ lọ sínú ibẹ̀ kẹ́ máa tibẹ̀ lọ tọ́jú ọmọ yín. Ṣe rí ibi tẹ́ ẹ lọ kọ́dé tẹ́jọ́ ń gbé yẹn, ẹ lè ṣoríire tẹ́ ẹ máa fi kú. Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ ní láyé, orí àwọn ọmọ yẹn lẹ máa rún lé. Ẹ dẹ̀ máa ṣe ẹrú, ẹ máa sin obìnrin yẹn kú ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé gbà tí mò ń ba irú obìnrin tírú ọkùnrin tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, gbà tí mò ń bá yín sọ, mo rí pé mo sọ wípé èmi màá lọ sọ níta kí gbogbo ayé gbọ́. Obìnrin tó bá lọ́mọ mẹ́ta táwọn ọmọ ẹ̀ sì kéré tọkọ ẹ̀ kú, kò sí nǹkan kan tó fi tó ń wá lọ́dọ̀ ọkùnrin tó bímọ fún. Ó ti mọ̀ pé ọkùnrin yẹn ló máa tọ́jú àwọn ọmọ mẹ́ta yẹn. Ọmọ kékeré yẹn gan, ìtọ́jú tọkùnrin yẹn máa ṣe fún ọmọ òkókó yẹn kò lè tó ìtọ́jú tó máa ṣe fáwọn ọmọ mẹ́ta tí bàbá wọn dàlẹ̀ tó ti kú yẹn. Kò ṣe obìnrin ò ní ṣe bẹ́ẹ̀ nítorí ó love ẹ̀. Irọ́ ni, kò love ẹ̀. Tó bá love ẹ̀, in fact, obìnrin tó gbà láti bí irú ọmọ bẹ́ẹ̀, àkọ́bí ẹ̀ 10, ká sọ pé ìkejì ẹ̀ 7, ìkẹta ẹ̀ 5, kí ló ń rush láti bímọ ìmíì fún? Ọkọ ẹ̀ dẹ̀ṣẹ̀ kú, ọkọ ẹ̀ kú, kí ló ń rush? Tó bá tẹ̀ wá fẹ́ lọ́kọ, ṣó yẹ kó bímọ? Ọmọ tó bí yẹn, ó sọ náà síwájú láti gba tọ́, láti gba oríṣiríṣi lọ́wọ́ yín ni. Mo mọ ìyàwó yín. Ẹ padà lọ sọ wọ́n tó bá rí bẹ́ẹ̀ tó níyàwó, tíyàwó yẹn dẹ̀ gbà láti wà nínú ilé ẹ̀, padà lọ sọ́dọ̀ ìyàwó yẹn, máa ti ọ̀dọ̀ ìyàwó yẹn máa tọ́jú ọmọ tí wọ́n bí fún ẹ níta. Otherwise, tó bá lọ kó sọ́dọ̀ ọ̀rú obìnrin bí ẹ ọlọ́mọ mẹ́ta tọkọ ẹ̀ kú, ayé ẹ̀ máa bàjẹ́. Ìwọ ló máa tọ́ ọmọ yẹn tọmọ tí àwọn ọmọ yẹn máa fi dàgbà. Ìgbà tó bá máa rí, and meanwhile, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí fún ẹ náà, ó lè jèrè ẹ̀. Kò sí nǹkan kan tọmọ yẹn fẹ́ ṣe fún ẹ gẹ́gẹ́ bí bàbá. Bọ̀dá tí mò ń sọ ti fẹ́ ìwọ tó ti fẹ́ over, tó ti fẹ́ like 60, ọmọ òkókó tó ṣẹ̀ bí tó ṣẹ̀ mọ̀mú, ìgbà tó bá máa fi pé ó ń bomi mu fún ẹ gan, wàá ti fẹ́ kọ́rù sí kòtò. Alábàárù ni irú ọkùnrin bẹ́ẹ̀ lọ ṣe lọ́dọ̀ obìnrin yẹn. Àwọn ọmọ mẹ́ta yẹn ló wá fi ọmọ kékeré yẹn wá fi tọ́ bọ̀bọ́ yẹn kó lè máa tọ́jú. Inú ẹrú bọ̀bọ́ yẹn máa ṣẹrú kú ni. Tí irú èèyàn bẹ́ẹ̀ tó bá ti ṣẹlẹ̀, padà lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ kó o máa tibẹ̀ lọ tọ́jú ọmọ tó bí fún ẹ síta. Wàá rí i pé ìyàwó yẹn ò ní gbà. O kò nídìí ọkọ, alábàárù ló need. Nǹkan tẹ̀dẹ̀ máa lọ ṣe ni bọ̀dá yẹn dẹ̀ rọ̀ díẹ̀ báyìí. Alábàárù ló need. So ìwọ ọkùnrin tó bá róbìnrin tí ọkọ ẹ ti kú, táwọn ọmọ ẹ sì kéré, tó wá ní òbí mọ rí, ó wá làdílẹ̀ olóyún fún ẹ, gbàgbé ẹ, kò nífẹ̀ẹ́. Ó mọ nǹkan tó ń ṣe. Oyún tó ní fún ẹ yẹn, ó fi pupa tàn ẹ́ síwájú láti gba dúdú lọ́wọ́ ẹ ni. Ìwọ ló máa tọ́ àwọn ọmọ òkú ọ̀run. Kò ń tiẹ̀ ń ṣọmọ tiẹ̀ gan ló máa tọ́. Mélòó lọmọ tiẹ̀ fẹ́ jẹ? Mélòó lọmọ ẹ fẹ́ jẹ? Kò sí. A kàn máa inú à máa dùn pé kò sẹ́ni tó fẹ́ yẹ ẹ lọ́wọ́ wò. Kó tó mọ̀, kó tó gbọ́, kó tó mọ̀, àwọn ọmọ yẹn máa máa pè é ń daddy. Ó máa sọ fáwọn ọmọ yẹn pé, "Call him daddy, bàbá yín ṣáà ti kú, is your daddy." Ó tán, ayé ẹ bá bàjẹ́.
Bọ̀dá, láyé yín bá bàjẹ́, ẹ padà lọ sọ́dọ̀ àǹtí, ẹ máa tibẹ̀ kẹ máa tọ́jú ọmọ yín. Èèyàn kan ò lóyún àárọ̀ dalẹ́ fún yín rí níjọ́ tó o ti wà lórí street. Mo dẹ̀ ti mọ ẹnì yìí pẹ̀lú ìyàwó ẹ̀ ń sìn, ó ti tó 30, ó ti tó 25, 30 years. Ẹ lọ ṣe DNA ọmọ yẹn náà kẹ́ ẹ tó máa ṣèná sí bá a ṣá o. Bẹ́ẹ̀ bá wá ṣe DNA ẹ̀, tẹ́ ẹ bá ba bẹ́ẹ̀, ẹ padà lọ sọ́dọ̀ ìyàwó yín àbí kẹ́ ẹ padà lọ sílé míì tẹ́ ẹ kọ́. Ẹ jẹ́ kóbìnrin yẹn máa gbé, kó máa dá gbé, torí ẹ lè wà ń bẹ̀ kọ́kàn yín balẹ̀, ẹ lè wà ń bẹ̀ kẹ́ má ṣalábàárù, ẹ lè wà ń bẹ̀ kẹ́ lákòjọ. Mo mọ̀ pé fẹ́ ọmọ lóòótọ́, bọ́ ọmọ yẹn ẹ lè jèrè ẹ̀, kò ní kú, kò ní rùn, bọ̀ kò lè ṣe nǹkan kan fún yín with your age now. Ó kọ̀ wà ń bẹ̀ ni pé kọ́kàn yín balẹ̀. Ẹ ti late already. Bẹ́ẹ̀ ṣe wá late yẹn, ẹ má padà wá jà ṣán, torí ibi tẹ́ ẹ ń mú lọ yìí pẹ̀lú àwọn ọmọ mẹ́ta yẹn, ẹ má padà jà ṣán ni. Ẹ má jọbẹ̀, ẹ má jẹ̀bà tí ò lọ́bẹ̀, tí ò àmì ẹ̀bà tí ò lẹ́ran pẹ̀lú lá, torí bùkátà àwọn ọmọ yẹn ló máa pa yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ràn ara yín bẹ́ẹ̀, ẹ má rò pé obìnrin kan nífẹ̀ẹ́ yín o. Wọ́n mọ ohun tó ń ṣe o. Ọlọ́run, wọ́n mọ ohun tó ń ṣe. Wọ́n fẹ́ fi kíní, wọ́n mọ ohun tó ń ṣe. Kò nífẹ̀ẹ́ yín, kò nífẹ̀ẹ́. Tóbìnrin bá ti bí mẹ́ta sílẹ̀, táwọn ọmọ yẹn dẹ̀ sì kéré, tó wá wá tó wá lòun bímọ fún ẹ, ò bímọ rí, ó fẹ́ ẹyọ kan jù ẹ lórí, ó fi ẹyọ kan yẹn tó ẹ dá lábàárù ni. Àfi tó bá lówó, tó bá lágbá, otherwise. Anyway, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ẹ̀yin ará Naija, àwọn tó wà ní diaspora, wọn ò fẹ́ relationship pẹ̀lú yín, to be quite honest. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ kàn sí mi lórí +447404851234 láti put in interest yín, so màá lè compile list yẹn, à lè mọ bá ṣe máa ríra. Ẹ kàn sí mi lórí +447404851234. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ẹ pè wọ́n sórí +234 7044433316 fún matchmaking. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ pè mí. Obìnrin, ọkùnrin, ẹ pè mí sórí +447404851234. Ẹ má bínú, Ṣàbàríkò ló máa tó wà live àti àwọn wọ́n ń rí ṣe kinní ẹ̀ lọ́wọ́ ni, so ẹ má worry, ó máa tó wà live. Mi ìfẹ́ tó ń bá ní kí n ṣe calling show lórí ọ̀rọ̀ yìí tí mo rọra sọ yìí pé kí ló dé tẹ̀yin ọkùnrin diaspora tẹ́ ẹ̀ ṣe fẹ́ fẹ́ àwọn ará Naija. Tí ó ti yé yín? Wọn ò bá ní kí n ṣe, but nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọkùnrin, jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé o. Obìnrin kan o, obìnrin kan, obìnrin tó ti fẹ́ bímọ mẹ́ta, ṣé ó ṣẹ̀fẹ́ bí Jésù fún ẹ? O mọ̀ pé owó ló fẹ́ fi gbà lọ́wọ́ ẹ̀. Enough is enough of bringing women from Nigeria to abroad in the name of love. Ooh. Hamid, ṣé o yó ni? Ṣé fẹ́ kí n lọ bẹ́? Ṣé kí n lọ pàjíhùn ẹ? Ṣé n pàjíhùn ẹ, Hamid? Ṣé n pàjíhùn ẹ? Ẹ kúrọ̀lẹ́.